Máa tún káàbọ̀ ẹ̀yin èèyàn wa sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ tún wá gbọ́ tuntun o. Ẹ̀yin èèyàn wa káàkiri àgbáńlá ayé, máa tún wá gbọ́ tuntun. Tẹ bá gbọ́ tuntun ti zẹ̀, tí wọ́n bá tẹ̀lé máa bá wa ṣe báyìí, á máa dúpẹ́ o. Bóyá tí wọ́n bá ń ṣe báyìí, tí gbogbo àjọ àgbáyé bá rí, wọ́n á fi mọrú nǹkan tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà. This is the latest trending news, diaspora news. Eléyìí ní í ṣe pẹ̀lú gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, especially America and Canada. Ó wá tún ní í ṣe pẹ̀lú àwọn tó tún wà ní Turkey náà, pẹ̀lú bí wọ́n ṣe fi orúkọ yín, bí wọ́n ṣe fi gba owó, tí wọ́n fi gbowó lọ́wọ́ ìjọba diaspora wípé ìyà ń jẹ yín ní Nàìjíríà, ebi ń pa yín, kidnapper ò jẹ́ ẹ gbádùn, ẹ nídòó owó láti sponsor àwọn security, tí wọ́n dẹ̀ ń gbé owó fún wọn. Wọ́n tún ṣe títí wọ́n ní terrorist ò jẹ́ kẹ́ gbádùn, wọ́n ní terrorist ń wọlé láti Benin sí Nàìjíríà, àwọn nídòó owó láti fund the security, láti protect ẹ̀yin tó ń fìyà jẹ. Wọ́n gbé owó fún wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pàbó ló já sí. News yìí lẹ́tìkẹ́, news yìí kọjá bẹ́ẹ̀. News yìí jáde ní àná on the 4, abẹ́ni ní 4, àná ní 4. Mi ò yọ olódòdó level yẹn. Àná ní 4, ìní ní 5. This is Naija news in diaspora, 2024 July 4 news. Màá gbé sí kinní báyìí, máa rí, ẹ máa wò báyìí, ẹ dẹ̀ máa fetí yín gbọ́. Ṣé bá wàá sọ fún yín pé àwọn people yìí, ọmọ tí àti bí ní Nàìjíríà, wọ́n lọ fi ń gbowó diaspora. Ká dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Thank you, sir o, Baba Jagaban, ẹ ṣe bẹbẹ. Ẹ máa wò pé bẹbẹ wo ni bàbá Tinubu ṣe. Màá gbé yín débẹ̀, máa já yín sí. Bàbá Tinubu ṣe kí ni wọ́n ṣe bẹbẹ? Because tí ò bá ṣọpẹ́lọpẹ́ Jagaban, there are so many things ẹ̀yin èèyàn ò ní mọ̀ o. There are so many things táṣìírí ẹ̀ wá tún sìn. Bó tilẹ̀ jẹ́ wípé a ti ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, but a lot of people did not believe. A lot of people did not believe. Now ẹ sọ fún mi, gbogbo ohun tó wà lẹ́sìn, ẹ jọ̀ọ́, ṣé everybody ò tí gbàgbọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́? Ṣé everybody ò tí gbàgbọ́ wípé kò sẹ́ni tó lè ṣe? Àwọn kan wà, wọ́n ti sinmi lé bàbá Tinubu wípé kò sí bí Nàìjíríà ṣe lè bàjẹ́ tó, tí Tinubu bá handle ẹ̀ báyìí, ó máa repair, ó máa tún ayé Nàìjíríà ṣe. Gbogbo spinal cord Nàìjíríà tó ti kán, ó máa fix ẹ̀. Gbogbo bolt ẹ̀ tó ti tú, ó máa tún dè, ó máa le. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ bá kọ sí comment section, ẹ bá mi kọ sí comment section. Àwọn kan ti ní ìgbàgbọ́ dé level yẹn. Àwọn kan ti ní ìgbàgbọ́ wípé Ọlọ́run tó ń bọ̀ wá tún Nàìjíríà ṣe, bàbá Tinubu ni o. Ìránṣẹ́ kan ṣoṣo tí Ọlọ́run rán láti yọ ìran Yorùbá kúrò nínú ìgbèkùn, láti yọ ìran Nàìjíríà kúrò nínú ìyà. Àwọn kan ti gbẹ́mìí lé wípé bàbá Tinubu ni. Yes or no? Ẹ bá mi kọ sí comment section. Ṣùgbọ́n nígbà tí bàbá Tinubu wá débẹ̀ tán, ibi tí èmi àti ẹ̀yin àti àwọn wọ̀nyí ta fojú sí, ọ̀nà máa gbábẹ́ lọ. Number one, èmi ti fojú sí wípé bàbá Tinubu máa pa yín. Mi ní parọ́, ẹ̀ mọ̀ pé mi ò kí ń parọ́. Nígbà tí bàbá ti ń ṣubú kiri lórí stage, èmi ti rò pé Jàgàbá máa ṣe kí ni, ó máa collapse, ó máa ṣe bye bye, but ọ̀nà ò gbàbẹ̀, bàbá ò collapse. Kókókó lára bàbá ń le, bàbá kan dùdọ̀balẹ̀ ni. Tí Tinubu bá ṣubú lè ní sí, ó dọ̀bálẹ̀ ní, á tún dìde. Yes or no? Àwọn ẹlòmíì fọkàn sí wípé mẹ̀sáyà àwọn, olùgbàlà, olùṣègùn àwọn, olùwòsàn àwọn, nítorí pé kí ni, àìsàn ebi ń ṣe wọ́n, sickness ń ṣe wọ́n láti pàṣẹ pé wọn ò róúnjẹ jẹ, kò sówó, kò sí náà. So wọ́n ti rò pé olùgbàlà, mẹ̀sáyà, olùwòsàn àwọn bàbá Tinubu ni. Ṣùgbọ́n nígbà tó débẹ̀ nǹkan, ó yí biribiri, ó gba bòmíì lọ. Òun mo sọ pé bàbá Tinubu, thank you, sir, God bless you for doing these wonderful things to us, because àwọn tí ojú wọn túbọ̀ dí, ẹ ti jẹ́ kójú everybody là báyìí sìn. Bàbá Tinubu ti jẹ́ kójú everybody là. Nígbà ayé bàbá Tinubu sìn, màá ní news eléyìí tó tún ká màmá jáde. News tí mo fẹ́ play fún yìí, Eléyìí ò ṣe é gbà máa ka pépà fún yín o, ẹ mọ̀ fẹ́ tí yín gbọ́ ni o. Nígbà ayé Buhari, irú ẹ̀ ò jáde o. Báwa ṣe ń sọ wípé ẹ má tẹ̀lé wọn, wọ́n ti fi wá lọ gbowó, olè ni wọ́n, àkú ẹ̀ ni wọ́n, irọ́ ló ń pa ẹ believe. Ọtìgbà tí bàbá Tinubu débẹ̀ sìn ní ojú so many people là. God bless you, Bàbá Tinubu, for doing this for us. Ojú everybody là ń ṣe, everybody ti wá nígbàgbọ́ sí pé ohun tó mú Tinubu tí ò rí ṣe, kò sí ìjọba kankan tó lè dé Nàìjíríà yẹn tó lè rí ṣe mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi pín. A lot of people ti believe nísìn wípé pẹ̀lú bí tó dé dúró ìsìn tí Tinubu ṣe tí kò rí ṣe yìí, kò sí anybody tó lè rí ṣe mọ́. Ẹ lọ wo gbogbo àwọn bàbá 70, bàbá 60, bàbá 80 tí wọ́n wó yẹ́yẹ́, tí wọ́n wó yẹ̀yẹ̀yẹ̀ pé à Tinubu làwọn dìbò fún. Ẹ rí bàbá tó ń fi ewu orí wa kẹ̀kẹ́ márúwá àti ọ̀kadà, wọ́n ní Tinubu ni àwọn ló kàn. Lọ́jọ́ tó ní nǹkan sìn, gbogbo wọn ti regret. Bàbá Tinubu, God bless you. Ikú ò nípa yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti tan ìmọ́lẹ̀ fún àwọn tó kù nínú òkùnkùn, àwọn tó jẹ́ pé inú òkùnkùn bírímù bírímù ni wọ́n wà. Ẹ ti tàn mọ́lẹ̀ sí fún wọn sìn. Ìmọ́lẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ tàn, ẹ ti bá wa lift ẹ̀ sókè, ó ti mọ́lẹ̀ káàkiri gbogbo ayé, because Sunday ọmọ Adéyẹmọ ti tàn mọ́lẹ̀ wípé àfi kẹ́ gba Yorùbá Nation kẹ́ lọ. Ṣùgbọ́n mọ́lẹ̀ yẹn kò ṣe kí ni, kò dé ibùdó àwọn kan. Àmọ́ gbà tí bàbá Tinubu débẹ̀, bàbá Tinubu bá gbé sókè báyìí, ó bá blow, gbogbo ayé bá rí sìn. Ẹ wo bó ṣe ń sunkún ebi, ẹ wo bó ṣe ń pariwo. Àwọn ò mọ̀ pé nǹkan tó máa kọ àwọn rèé o, ohun tó bá àwọn sọkọ́ nìyí o, àwọn ò ṣe mọ́ o. Ee wúù, ṣé mọ́lẹ̀ yóò ti tàn kárí ayé? Bàbá Tinubu, thank you, sir. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, news tí ẹ fẹ́ gbọ́ yìí, news yẹn ní agbára, ó kọjá bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ bó ṣe lọ fi orúkọ yín, bí wọ́n ṣe lọ fi gba owó security nílùú òyìnbó. Ẹ gbọ́ gbogbo ipa tí àwọn country wọ̀nyí tí wọ́n kó fún ìlú Nàìjíríà, àti dáadáa àti burúkú, àti bó ṣe ń deport. Ẹ gbọ́ iye ọmọ Nàìjíríà tí Canada government tí wọ́n announce pé ó ti di citizen sí ìlú àwọn. Àwọn ọmọ Nàìjà tí wọ́n ti di citizen sí Canada, Canada government gbé jáde. Àwọn ọmọ Nàìjà tó wà l'Amẹ́ríkà, bí wọ́n ṣe fi orúkọ wọn gbowó, Canada, America government ti pariwo síta. Ṣé àwa ní dúpẹ́ náà bàbá Tinubu? Tinubu ṣe bẹbẹ tó jẹ́ ká mọ̀ wípé Yorùbá Nation no going back. This is a sign of Tinubu declare Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ bá wá ní làákàyè ní kẹ́ grab ẹ̀. This is a symbol, this is a big sign láti jẹ́ kẹ́ mọ̀ wípé there is nothing you can do, Nigeria cannot work. Òun ló fa gbogbo nǹkan tẹ́ ń rí. This has shows that bàbá Tinubu ti tan ìmọ́lẹ̀ yẹn tán, wọ́n ti lift ẹ̀ sókè kí gbogbo yín rí wípé àfi kẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà ò lè work well fún yín. Eléyìí jẹ́ kí ó yé àwa ta nílàkàyè, ẹ̀yin tẹ́ ní ìmọ̀ wípé bàbá Tinubu fi style declare Yorùbá Nation fún yín nìyẹn. Bàbá Tinubu fi gbogbo àwọn nǹkan tẹ́ ń fèsì yìí, àwọn àlàkọjá tí ẹ̀ ń rí, wọ́n fi style yìí declare fún yín wípé àfi kẹ́ pé Nàìjíríà, kẹ́ padà sílé yín. Òun ni gbogbo sáì tẹ̀ rí, because pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ síyàn sí, ṣáwọn èèyàn ti máa pariwo sí? Ṣé yàwó máa jẹ àwọn èèyàn? Táwa ló fẹ́ jẹ́ olùgbàlà yín ní Nàìjíríà mọ́? Kò sí olùgbàlà mọ́, àfi tẹ́ bá padà sí orí ìwú baba ńlá baba yín, tẹ́ bá gba Yorùbá Nation, àfi tẹ́ bá fi Nàìjíríà sílẹ̀. Bàbá Tinubu ti fi style style, wọ́n ti fi jẹ́ kó yé everybody wípé go back to your home, go back to your land. Ẹ̀yin Yorùbá Nation, Yorùbá Nation ló lè ṣe. Nàìjíríà ò lè dá mọ́. Ojoojúmọ́ ní dọ́là wọn, US$1 má ti lé ní 1,500. Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ wá lórí referral code mi. Dọ́là ti lọ sókè, ó kọjá bẹ́ẹ̀. Dọ́là ti gbé body gidi lọ́wọ́ tá à ń lọ ìsìn. Ṣé mo pé last year, ìgbà tí dọ́là fẹ́ wọ 2,000, wọ́n sáré lọ ṣe ẹ kí ló ti pè wọ́n lọ negotiate pẹ̀lú China. China gé wálẹ̀ lójijì láti 1,950, dọ́là di èlò? Ó di 1,400. Very Dark Man ó ń pariwo, èmi ń pariwo pé agreement wo lẹmọ̀ tó wà láàrin China àti Nàìjíríà tó fi lè bá yín cut dọ́là wálẹ̀ within 24 hours? Àgbọ̀ anything. Àwa tá pariwo la pariwo, pépà ò gbé, kò sí ọ̀rọ̀ tó gbé o. Agreement bóyá kò wá ṣiṣẹ́ sìn, dọ́là ti gbé body padà o, dọ́là ti ń lọ o, jet ló lò this time around. Bóyá agreement ò work, bóyá gbogbo nǹkan táwọn China náà ti fojú sí pé àwọn máa rí gbà Nàìjíríà, wọ́n ti débẹ̀, wọ́n ti rí pé wọ́n ti fẹ́ sọ kíní ìdí kòròfo, kò lè favour àwọn ọmọ.
Wọ́n ti rọra yọwọ́ nínú ọ̀rọ̀ dọ́là yín. Nínú tẹ́ ẹ̀ bá lọ yìí, tí ẹ̀ bá ṣọ́ra, dọ́là máa wọ ₦3,000. Bí mo kúkú ṣe máa ń sọ̀rọ̀ tó máa fi ń dà bẹ́ẹ̀ bọ̀ yín lọ́wọ́, má lọ́mọ àjẹyẹ tún ti dé. Bí mo ṣe máa ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ náà ni tó máa fi ń dà bẹ́ẹ̀ mọ́ yín lọ́wọ́. Nígbà tó ń lọ sí 1,000, ṣe bẹ́ẹ̀ bí mo kọ́ sọ fún yín, mo lè máa ra dọ́là 1,000, ẹ ṣépè ṣépè. Mo lè máa ra petrol 1,000, ẹ ṣépè ṣépè. Ṣé kò dà bẹ́ẹ̀? Nígbà tó tún lọ one five, mo tún sọ fún yín, mo lè má worry, dọ́là yẹn máa wọ one five. Ṣé kò wọ̀? Ìgbò lọ 2,000, ṣé mi ò sọ? Mo lọ́ máa wọ 2,000, ẹ máa ṣe 2,000. Kò sépè tí wọ́n ṣe tán fọ̀tá mi, but gbogbo èpè yín, àdúrà ló ń ṣe fún èmi. Èmi àwòdì jẹun èpè sanra, àwòdì jẹun èpè sanra ní Lady K. Mo ń sanra sí ni. Mo wá tún sọ fún yín pé tí ẹ bá ṣọ́ra sí, dọ́là máa wọ 3,000, because agreement yẹn kò lè work. Agreement tó fi bá yín já dọ́là yẹn wálẹ̀ kò lè ṣiṣẹ́. Gbogbo àwọn wòlíì tọ́ni tó bá máa fi di kinní kan, tó máa fi di ending of October, dọ́là máa di ₦500, ojú máa ti dọ́là, ojú máa ṣe kinní kan. Ṣé prophecy yẹn ṣe? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Tí gbogbo bá máa ṣẹlẹ̀ báyìí, kí bàbá Tinubu kó ṣẹlẹ̀ báyìí lórí bàbá Tinubu, a lot of people ní believe pé Yorùbá nation is the only solution. A lot of people ní believe wípé àfikọ́ break Nàìjíríà. Ẹ lọ wo gbogbo àwọn tó campaign fàṣíwájú, where are they today? Ṣé gbọ́ anything mọ́ lẹ́nu wọn? Ṣé ẹ gbọ́ anything mọ́ lẹ́nu wọn kó tó sọ wípé àwọn fẹ́ máa prepare fún election mi? Ìjẹ́ gbọ́n kankan mọ́ lẹ́nu wọn sì? Wọn ò sọ anything. Gbogbo wọn kàn lo agídí ni, gbogbo wọn kàn fi ń ṣe, wọn kàn fagídí ṣe ni. Ó ti bọ́ lọ́wọ́ wọn, ó ti ṣò wọ́n lọ́wọ́, ó ti ṣo gbogbo wọn pátápátá ló ti ṣò lọ́wọ́, ó ti bọ́ lọ́wọ́ every one of them. So the only thing tó kàn ṣe sí ni pé ẹ ṣe jẹ́ ká máa fakọ sí, ká máa fagídí ṣe, ká ṣojú gbáǹkó gbì. Bàbá Tinubu ti fi style declare for everybody pé go back to your land, Yorùbá nation, pẹ̀lú gbogbo tẹ́ ẹ̀ fèsì Nàìjíríà. Nàìjíríà ò lè fẹ́ fọ yín. Ẹ jẹ́ agbọ́ròyìn bó ṣe ṣe kí ni, bó ṣe gbá yín sí ṣáláńgá, bó ṣe fàyè yín gba owó ní diaspora. Ẹ wọ́n ti bá yín gbé news jáde. Ó yá, ẹ gbójú sókè.
Trending news in Nigeria today, 4th of July 2024. Nigeria recorded $19.5 billion diaspora remittances in 2023. The World Bank reports that Nigeria received $19.5 billion in remittances from its diaspora in 2023. This significant inflow of funds highlights the economic impact of the Nigerian diaspora. Remittances play a crucial role in supporting families and driving development. Manipulated video of terrorists' invasion. The police have dismissed a trending video claiming terrorists were migrating from Benin Republic to Nigeria. Authorities have urged the public to verify information before sharing. This incident highlights the dangers of misinformation. Police arrest 18 over violent protest in Benue. Authorities have detained 18 individuals involved in a violent protest in Benue State. The protest was reportedly over local government issues. The police are maintaining a strong presence to prevent further unrest. China condemns killing of nationals in DR Congo attack. Wike dares Kingibe in £2,000 Versace coat. The Minister of the Federal Capital Territory, Nyesom Wike, responded to Senator Ireti Kingibe's comments during a recent program. Wike's bold fashion statement has sparked discussions on social media. Many are debating the appropriateness of such displays by public officials. Over 71K Nigerians obtained Canadian citizenship within 19 years. Canada reports that over 71,000 Nigerians have become Canadian citizens over the past 19 years. This statistic reflects the growing Nigerian community in Canada. The diaspora's contributions to their new home countries are widely recognized. The Chinese government has condemned the killing of its nationals in a recent attack in the Democratic Republic of Congo. This incident has raised concerns about the safety of foreign nationals in conflict zones. Diplomatic efforts are underway to address the situation. Police crackdown on illegal tinted glasses in Akwa Ibom. A new initiative targets illegal tinted glasses, sirens, and covered plates in Akwa Ibom State. The crackdown aims to enhance security and reduce crime. Vehicle owners are advised to comply with the regulations to avoid penalties. 103 Nigerians deported from Turkey arrive in Abuja. A group of 103 Nigerians deported from Turkey has arrived back in Abuja. The deportees are being assisted by government agencies to reintegrate into society. This incident underscores the challenges faced by Nigerians abroad. WHO and Ondo State team up to prevent cholera outbreak. Efforts are underway to prevent a potential cholera outbreak in Ondo State.
The collaboration includes public health campaigns and improved sanitation measures. Residents are encouraged to practice good hygiene to prevent the spread of the disease. Uniben management may shut down over protests. The University of Benin management is considering shutting down the institution due to ongoing protests. The protests are related to student grievances over fees and facilities. Discussions are ongoing to find a resolution and avoid disruption of academic activities. Businesses grounded as flood overtakes Lagos. A 10-hour rainfall has severely impacted businesses and caused a house to collapse in Lagos. Many businesses are facing significant losses due to the flooding. Authorities are assessing the damage and planning relief efforts. 28-year-old son kills Anglican priest dad in Delta. A tragic incident occurred in Delta State where a son killed his father, an Anglican priest. The motive behind the crime is still under investigation. The community is in shock and mourning the loss. Vehicle importation down by 45% over forex crisis. The forex crisis has led to a significant drop in vehicle importation. Importers are struggling with high exchange rates and limited availability of foreign currency. This situation is affecting the automotive market and related industries. NPA can repay port reconstruction loan. The Nigerian Ports Authority has assured that it can repay the loan for port reconstruction. The project aims to modernize port facilities and improve efficiency. Stakeholders are optimistic about the positive impact on trade and logistics. Edo APC and PDP trade words over Obaseki's popularity. Political tensions rise as Edo State's APC and PDP clash over Governor Obaseki's popularity. Both parties are gearing up for the upcoming elections. The political landscape in Edo State remains highly competitive. Euro 2024, Ronaldo's Portugal struggles continue. Portugal's struggles continue ahead of their showdown with France. Fans are concerned about the team's performance and prospects in the tournament.
Ẹ bá wa gbọ́ wọlé ká gbọ́ gbogbo ẹ̀ tán.
Ronaldo's leadership will be crucial in turning things around.
Ẹ̀yin tí fúbọ́là kẹ́yìn náà gbọ́ títí yín.
Fans want Joshua to beat Southgate after Super England displays. Fans express their desire for Anthony Joshua to take on Gareth Southgate following England's poor performances.
Ẹlòmíì bọ́ọ̀lù ló fi ń pàrònú rẹ́ Nàìjíríà, bọ́ọ̀lù
The humorous suggestion reflects the frustration of football fans.
àti old àti new wà ní ẹ sábà wá bọ́ọ̀lù sí.
England's team is under pressure to improve their game. Ebi wishes Falcons luck in Paris. Nigerian footballer Ebi sends her best wishes to the Super Falcons ahead of their match in Paris. The team is preparing for a crucial game in the tournament. Fans are hopeful for a strong performance from the Falcons. Family Economic Advancement Program commences registration. The FEAP has started registration for the year 2024. The program aims to support families with economic opportunities and resources. Eligible families are encouraged to register and benefit from the initiative. LAMATA and AFD break ground on Mile 2, Marina Interchange Hubs. A new infrastructure project has begun in Lagos. The interchange hubs are expected to improve transportation and reduce traffic congestion.
Ṣé gbọ́ o?
This development is part of the broader efforts to modernize Lagos infrastructure. Raymond and Hotkid set to release new song. Rising stars Raymond and Hotkid are set to release their much anticipated single, No Panic. Fans are eagerly awaiting the new track. The duo has been gaining popularity in the Nigerian music scene. Minimum wage saga rolls on. The debate over minimum wage continues to be a hot topic.
Ẹ jẹ́ dá dúró bẹ́ẹ̀ ibi tó dé yẹn. Ẹ jẹ́ dá dúró, ẹ jẹ́ ká lọ sínú kókó nínú ìwé ìròyìn. Now, ṣé gbogbo wa ti gbọ́ trending news? Ṣé ti gbọ́ trending news ní Naija in diaspora? Ẹ wo nǹkan, ẹ gbọ́ nǹkan tí World Bank kámúlá torí ti World Bank. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ nípa Nàìjíríà. Ẹ gbọ́ iye tí World Bank sọ wípé Nàìjíríà ti gbà láti diaspora. Ẹ gbọ́ iye tí wọ́n sọ wípé wọ́n ti gbà ní àti diaspora tí wọ́n ti gbà ní Nàìjíríà. Kí ni wọ́n gba àwọn owó yẹn fún? Wọ́n gbà fún security. Gbogbo àwọn people yìí ló ń rí bá ṣe ń pariwo pé kidnapper oúnjẹ wá níyà. Ohun tí àwa fi ń polongo tó ń fìyà jẹ wá, òun làwọn ìjọba Nàìjíríà fi ń sọ̀rọ̀. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin èèyàn, bá mi ṣí ètò yìí. Ohun tí àwa ń pariwo lójoojúmọ́, tá à ń gbé sórí social media wípé ó ń jẹ wá níyà, òun làwọn Nàìjíríà politician fi ń ṣe ọ̀rọ̀. That same thing tó jẹ́ ìṣòro fún wa, òun ni wọ́n lọ fi ń gba owó ní diaspora wípé wọ́n ní ìdówó láti sponsor security, láti protect Nigerian citizen. Wọ́n dẹ̀ ń gbé owó fún wọn, àwọn dẹ̀ ń ná owó yẹn, wọn ò wá security fún wa, wọn ò wá security kankan fún wa. Ẹ wo iye ọmọ Nàìjíríà tí àwọn people yìí, àwọn kidnapper tí wọ́n ti ṣe lọ́ṣẹ́, tí wọ́n ti bà ayé jẹ́. Ṣé fẹ́ ẹ wò bóyá gbogbo àwọn èyí tá a máa ń rí post díẹ̀díẹ̀ yẹn, ṣé ẹ rò pé wọ́n ń rí ni?
Wọ́n rí because Google ń gbé mi bẹ̀. Ẹ lọ sórí Google sí, ẹ lọ type Nigeria kidnapping, gbogbo àgbáyé ló dẹ̀ ń wo Google. Ẹ lọ type Nigeria bandits, Nigeria kidnapping, kò sí tẹ bá máa fi wo videos wọ̀nyẹn tí Google bá máa gbé wá fún yín, bó dẹ̀ jẹ́ image ni, ẹ rí àwọn tó gé lórí, ẹ rí àwọn tó gé lápá, ẹ rí nǹkan tí àwọn terrorists tí wọ́n fi ojú àwọn èèyàn rí, ẹ rí lórí Google. Gbogbo àwọn àjọ àgbáyé pátápátá ni wọ́n rí kinní. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan, àwọn olóṣèlú yín wọ́n mọ̀ wípé àjọ àgbáyé gbogbo wọn ni wọ́n rí kinní. Wọ́n dẹ̀ ń lo avenue yẹn láti máa fi jèrè owó lára àwọn òyìnbó. Wọ́n dẹ̀ lọ lo avenue yẹn láti máa lọ fi gba owó ní diaspora wípé àwọn nídìí owó fún security ní Nàìjíríà, security tí wọ́n dẹ̀ kọ̀ tí wọ́n provide. Tí ẹ bá gbọ́ news yẹn dáadáa, ẹ gbọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn terrorists, àwọn kidnapper, wọ́n wọlé láti Benin wọlé sí Nàìjíríà, àwọn nídìí security, àwọn nídìí àti fund àwọn security láti protect the citizens of Nigeria. Ẹ jọ, ìjẹ́ wọ́n protect yín? Ṣe rí pé bàbá Tinubu jẹ́wọ́ ọmọ kan báyìí sìn? Bàbá Tinubu wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ nítorí pé kí ni orí títí wọn yìí ní gbogbo ẹ ti ṣe kí ni ló ti tọ̀tọ̀ ní gbogbo ayé ti rí finally. Orí ti bàbá Tinubu òun ni everybody ti rí, ní gbogbo àgbáyé ti wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn people ìṣirò ń cover díẹ̀ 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 díẹ̀. Tẹ bá watch nígbà ayé Buhari, tí oúnjẹ bá wọ́n á padà sílẹ̀. Yes or no? Ẹ kọ sí comment section. Game ni wọ́n fi ń gbá. Tẹ bá ra àpò rice lẹ́ni ní 20,000, tó bá máa fi tó bí oṣù 3, táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo rice ti wá o, kíní kan ti ṣe o, ẹ gbọ́ pé Olúwa ó ṣe o, rice ti di 15,000. Wọ́n á bá yín já wálẹ̀ nítorí wọn ò fẹ́ kí ariwo yẹn kó gbilẹ̀ jù débi tí gbogbo àjọ àgbáyé máa rí àṣírí yẹn tán, débi tí gbogbo àjọ àgbáyé tí wọ́n máa rí àṣírí yẹn tán. Òun ni wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀. So wọ́n wò pé àwọn tó ń pariwo pé oúnjẹ wọn, oúnjẹ tuntun ti wálẹ̀ padà. Ṣùgbọ́n nígbà ayé bàbá Tinubu, ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè, bàbá Tinubu ò jẹ́ kó wálẹ̀ o. Ó lọ ní kí gbogbo ayé máa rí wípé yes, ìyà yẹn ń jẹ yín gidi, ìdààmú yẹn pọ̀ fún yín gidi. Ẹni tó bá wá lórí tó ń rò, tó bá ní làákàyè, kó tètè gbé Ghana must go ẹ̀, kó tètè gbé Yorùbá must go, kó tètè máa lọ títí ẹ̀. Ẹni tó bá ní etí tó ní làákàyè, kó tètè pariwo bọ́ síta bí gbogbo ẹ̀ ṣe wọ́n gógógó tó kọ̀ tí kò wálẹ̀, tí kò sí bó ṣe fẹ́ ṣe propaganda game wọn, bí wọ́n ṣe máa ń ṣe, tó máa fà á lọ, tó máa fà á bọ̀ láti má jẹ́ kó hàn sí gbogbo ayé irú ohun tí wọ́n ṣe fún yín ní Nàìjíríà. Bàbá Tinubu ò ṣe bẹ́ẹ̀ this time around. Bàbá Tinubu jẹ́ kó máa hàn lọ ní gbogbo ẹ̀ tàn lọ ní gbogbo àgbáyé ló mọ ohun tá à ń fèsì ní Nàìjíríà. Òyìnbó kan pè mí, òyìnbó yẹn ní, "Hello, Kemi." Mo ní, "Yes." Ó ní, "Your country is very bad now." Mo ní, "Yes, it's bad." Tí ẹ bá gbọ́ ohun tó òyìnbó yìí sọ fún mi, ó ní, "We are seeing everything here in our country. Your Nigerian government, they are greedy, they are this, they are that." Mo ní, "You are right." Ó ní, "Where are you now?" Mo lé mi, ah, èmi ti wà ní Canada. Ó ní, "Wow." Àwọn òyìnbó tí mo ti bá ṣiṣẹ́ rí, òun ló pè mí. Òyìnbó tí mo ti bá ṣiṣẹ́ rí, òun ló pè mí tó sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní, "Your country is very bad. Every time we see it on news here in my country, they talk about your politicians, about the government. The government are wicked. People are dying, no food, no money, no this, no money." You are right, yo. That is exactly what is happening. Money, so you are watching the news in your country? Ó ní, "Yes, we are seeing it here. Our world news kìnìkan kìnìkan is carrying it here." Mo ní, "Good." Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣe rí pé bàbá Tinubu ṣe ká nígbà ayé àwọn Fúlàní ni wọ́n á ti fà á bọ̀, ara máa tuntun ti dẹ̀ yín. Èyí tẹ́ pariwo pé rice ní 50,000 o, wọ́n á bá yín sọ padà wá sí 35,000. Wọ́n á tún gba bòmíì tó mú ìyà yẹn fún yín lójú pálí. Wọ́n á bá yín sọ rice yẹn di 35,000. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn? Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn kàn flashback kẹ́kọ̀ọ́ rò pé ó tọ́ mà lọ́rọ̀ yìí.
Bí wọ́n ṣe ń ṣe nìyẹn nígbà ìjọba Buhari. Tí rice bá ti wọ́n lọ, tí gbogbo oúnjẹ wọ́n lọ, wọ́n kàn bá yín gé kù lẹ́ẹ̀kan náà ni. Wọ́n á yọ bí díẹ̀díẹ̀ kúrò lórí ẹ̀, á wálẹ̀ padà. Wọ́n máa tún ní àwọn olúwa ṣe, rice ti wálẹ̀ sí yìí o. Wọ́n tún ti bá wa ṣí border, wọ́n á ṣí fún yín fọ́sẹ̀ kan, wọ́n á tún ti padà. Meanwhile, border ilẹ̀ Haúsá wọn ò tí. Wọ́n á tún ṣe kí ni? Wọ́n á tún gba bòmí yọ láti fún yín níyà yẹn jẹ dáadáa, láti mú ìyà yẹn sí yín ní body. Ẹ̀ẹ̀kan náà báyẹn kàn tún pariwo síta ni. Ẹ̀yin tẹ́tí sọ pé Olúwa ṣe o, nǹkan ti wálẹ̀ díẹ̀díẹ̀ náà ni, bó ṣe máa máa wálẹ̀ náà nìyẹn wọ́n ti fi ṣe yín. Ẹkún díẹ̀díẹ̀ náà ni, bó ṣe máa máa wálẹ̀ díẹ̀díẹ̀ ni òun lẹ máa ń sun. Ẹ̀ẹ̀kan náà báyìí á tún gbé body, ẹ̀ tún pariwo. Ṣùgbọ́n lọ́tẹ̀ tí bàbá Tinubu tó jẹ́wọ́ ọmọ kan tó jẹ́ kẹ́ mọ̀ wípé Yorùbá nation is the only solution, carry your bag and leave that country. Kò sí kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Bàbá ṣe kí ni? Bàbá ò tiẹ̀ wojú wú ṣe yín. Tinubu gbọ̀n, ó kàn wọ́n lọ ni. Bẹ́ẹ̀ ṣe ń pariwo tó kò wálẹ̀, á tún wọ́n sí ni. Ìgbà tẹ ní rice di 50,000, ṣó wálẹ̀? Kò wálẹ̀ oṣù kan, kò wálẹ̀ ọ̀sẹ̀ kan. The next day ó di 55, ó di 60, ó di 70, bí eré bí eré ṣe wọ 90,000 lọ. Bó ṣe máa máa lọ nìyẹn. Bàbá yẹn ń tan ìmọ́lẹ̀ yẹn kí gbogbo ayé máa rí pé yes, Nigeria is a failure country. Nigeria politicians are wicked. Nigeria politicians are scam, are thieves. Bàbá yẹn jẹ́ kí wọ́n rí kíní yẹn, but a lot of people did not know. A lot of people did not know. Go and sit down and think deeply, deeply, deeply. Think very well and just counsel yourself, enlighten yourself. Bára ẹ sọ̀rọ̀ pé báwo ni kíní ṣe lọ báyìí. When you sit down and think deeply, you will understand this game on the floor. You will understand the kind of game they are playing to us now. The game means go back to your land, carry your load. Don't forget, Awolowo once said it, that when it is time, you will stand up and fight for your right. That is the game Tinubu is playing for you people now. Now, they were saying they want to do protests. I don't know, maybe you people have heard the news. I have it with me, but I don't want this video too long. I will have played it. As from, like, say 10th of this month, abi what did they call it? No, I think it's from on the kinikon of this month.
Workers are demanding
Mo ń bọ̀, mo ń bọ̀, má kàn fún yín ní díẹ̀ nínú news yẹn. News yẹn ti jáde sí pé wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ ṣe rally. Gbogbo gbogbo èèyàn gbọ́dọ̀ bọ́ síta ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ti sọ iye ọjọ́ tó fẹ́ fi ṣe. Ẹni tó bá wá ní làákàyè, if you go out for that rally, go out there and shout wípé o ò ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà, o ò ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà. Baba Tinubu, thank you, we are going. Baba Tinubu, thank you, we understand your game, we want our nation. That is what you should go outside there and start shouting, telling people, not to be saying ebi pa wá o. Olórí burúkú yín, tẹ́ bá sọ pé ebi ń pa yín, tó bá di next month, ọmọ ta rice fún yín ní 50,000 per bag. Tó bá máa dinú oṣù kẹwàá, ẹ máa rà á ní 100,000. Ikú mọ́tò yẹn á bọ́ sí tòsí. Don't shout kò sówó. Don't shout ebi ń pa wá. Ẹ pariwo pé amalgamation ti expire, we want to go. That is what you people should go outside there and start shouting. Amalgamation ti expire, we are going, we are no more one Nigeria. Okùn tó de one Nigeria ti já. Okùn tó de one Nigeria ti gé. À ń lọ ní àṣemọ́. That is what we want. Kì í ṣe bí pàwọ́. Bá mi share ètò yìí because according to the protest máa lágbára gan, both Igbo, Hausa, Yoruba, everybody is going out as from next week. Everybody will be outside, and I know all these useless politicians, they will come out and attack them. But once you go outside, wípé tí o kókó opportunity àti gbé move yẹn, what you people should be shouting now, because the whole world, they were asking Nigeria pé kí lè fi owó ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún lọ gba owó ní World Bank ni, níbi tí wọ́n dẹ̀ ti detect $69 billion lọ́wọ́ èèyàn kan. Wọ́n detect nǹkan tí mo sọ fún yín. Àwọn World News ti gbé wípé you people, ẹ̀ ń gba owó ní country yìí, ẹ̀ ń yáwó, ẹ̀ ń yáwó, ẹ̀ ń yáwó, and at the end of it, èèyàn kan ṣoṣo, wọ́n ká $69 billion, not naira, wọ́n kà mọ́ lọ́wọ́. Ṣé no be juju be that? Do you know the exchange rate of that money if you exchange it? Ṣé mo iye tó jẹ́ that $69 billion tí wọ́n bá ṣe? Ẹ̀dẹ̀ ló ń tún yá owó ní World Bank.
All these things, thank God for social media. Let's continue to create awareness. Let's continue sharing all these news. Don't let us dákẹ́. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ tari àbá dákẹ́. You dákẹ́, you dákẹ́ kùs. You dákẹ́, you dákẹ́ kùs. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Don't dákẹ́ kùs. Dákẹ́, speak out and yé ni. Sọ̀rọ̀ kò yé lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ jẹ́ ká continue àti máa share, ká máa pariwo gidi. The whole world is watching and they were now questioning all these people pé why? And thank God wípé when they catch them, wọ́n gbé síta. Tó bá gbé síta, tá bá ti rí, let's join them to promote it, láti make it go viral to the whole world to see what they are doing to us. Wọ́n ti question, wọ́n sì pé you people, you are collecting money, borrow, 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 borrow. You collect money for security, nothing like security in your country. People were shouting every day on social media that kidnapper is disturbing them, terrorist is disturbing them. Òun ló tún ṣe sọ pé Kútọ́nù ló tún gbà wọlé, páwọn ti block gbogbo ọ̀nà Mali tó ń gbà wọlé, pé Kútọ́nù ló tún gbà wọlé sí. Wọ́n tún fẹ́ fi yẹn gbowó ni, owó tó máa tún lò láti fi fèsì tàwọn ọ̀dọ̀ ọ̀rọ̀ Kútọ́nù. Ẹ jẹ́ ká continue láti máa share. Tá bá ti rí opportunity àti bọ́ síta fún any rally, please, my people, what you will shout, ẹ má pariwo ebi ń pa yín, ayé yóò ní bàjẹ́, ní ṣọ́kú. Ebi ń pa yín kọ́ ni kẹ́ sọ, kò sówó kò síná kọ́ ni kẹ́ sọ. Àṣemọ́ òun ni ká máa pariwo. Àṣemọ́ àti lọ. A fẹ́ dá dúró, amalgamation ti bàjẹ́. We want our own country. That is what you people should go outside there and start pariwo, and the whole world will be watching you. Àṣemọ́, àṣemọ́, a fẹ́ kúrò Nàìjíríà. One Nigeria is a scam. We want to quit out from this country. That is what you, ẹ bá mi share program yẹn ní sori burúkú. I know what I'm saying. Àwọn nǹkan mi wà tá a rí tẹ́ ẹ̀ rí. People will soon go out for rally, for rally. Ẹ ariwo tó máa pa ni wípé àṣemọ́. Ẹ má pariwo ebi ń pa yín, ayé yóò ní bàjẹ́ débi tó máa tún bá yín send palliative o. Ẹ mọ̀ pé tẹ bá jẹ oúnjẹ díẹ̀, ẹ máa jìyà púpọ̀ ni. Ẹ má jẹ́ kó tún kó palliative ránṣẹ́ fún yín o. Ẹ rántí pé gbogbo palliative tó ń kó ránṣẹ́ gbà tẹ́ ń pariwo ebi kò dọ́wọ́ yín. So this time around, ohun tẹ́ máa jáde lọ sọ ni wípé àṣemọ́, àfẹ́dádúró, Biafra bye bye, Yorùbá bye bye, Arewa bye bye. We want to separate. That is what we need for this rally. Wọ́n ti announce ẹ̀ ní Nàìjíríà wípé rally máa hold. Everybody should fall out, both Yorùbá, Yibo, Hausa, everybody. But for you Yorubas, for you Biafras, once you fall out, what you will go outside there to talk, to shout is à ń lọ, àṣemọ́, amalgamation ti expire. À ń lọ ni. Ẹ má jẹ́ kó tún fi rally tí wọ́n allow pé kí everybody bọ́ta lọ ṣe é sìn. Ẹ má jẹ́ kí àwọn people tún fi gba owó, owó tẹ̀ ní rí. Ẹ má jẹ́ kí wọ́n tún fi gba owó. Wọ́n pariwo pé population Nigeria increase sí lójoojúmọ́. That is why tí gbogbo ẹ̀ fi ń dà báyìí. Wọ́n fi yín make bastard money. Ẹ má pariwo ebi mọ́. À ń lọ, lílọ lílọ òun ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo fún ojú òní tí wọ́n lọ́wọ́ á dẹ̀ fún wa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi pín síta. We are not going outside for rally pé ebi ń pa wá. We are not going for rally wípé ẹ̀yà ń jẹ wá, kò sówó. We are going for rally níta wípé we want our nation. Amalgamation to expire. We are going. We don't want to collabo with anybody. We want to dá dúró. We want to dá dúró. No more collabo. Everybody should go on his own way. Yibo, go on your way. Hausa, go on your own way. Fulani, go on your own way. Yoruba, go on your own way. That is all we want. One Nigeria is a scam. And thank God for Baba Tinubu. Thank God for him. If it is another president, wọ́n ti máa lọ, wọ́n máa bọ̀. Tí rice bá wọn lè ní awálẹ̀ lọ́la, so that you people, ẹ bá jẹ àdùn díẹ̀, ẹ jẹ yàrá púpọ̀. Tẹ bá jẹ àdùn díẹ̀, ẹ jẹ yàrá púpọ̀. But Baba Tinubu, ó dúró sórí pé kíyà máa jẹ yín lọ ní kó ní kálukú yín fi fá ìwé ara yín. Baba Tinubu stand pé kíyà yẹn jẹ yín lọ, kí gbogbo yín lè fi mọ̀ wípé ìlú tẹ wà, ìlú burúkú ni, ká lè fi kúrò ní ìlú Nàìjíríà. So please, my people, let's wake up. Ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn. Tẹ bá sùn, ó léwu. Going out for rally, rally wípé àṣemọ́ni, not one Nigeria, not ebi ń pa wá. Ẹ ti gbọ́, ojú òní tìyín. Gbogbo ẹ̀yà lálùbáríkà, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ bá mi share ètò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, kọ́ lè tètè máa prepare, kọ́ lè gbáradì, so that kò ní bá wọn lójijì, kò ní sí pé wọ́n kò lè dé gbọ́ pé ah, wọ́n ṣe rally kẹ́mi ò gbọ́.
Ìgbà tí mo fẹ́ sùn lálẹ́ àná, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé rally wa ló máa bọ́ta ni wọ́n ní mọ ohun tó máa sọ. Ká everybody ti máa gbáradì ń sìn, kọ́ ti máa mọ ohun tó fẹ́ lọ sọ níta wípé a ṣe mọ́ à ń lọ, amalgamation ti expire. Ẹ lọ ra cardboard, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí "No more Nigeria, we want to go, we want to go, we want to go, amalgamation expire." Ẹ̀yin tẹ́ bá ní sponsor àwọn èèyàn tó bá ti bọ́ síta ní kí ló ti pè, cardboard, ẹ tètè lọ ra marker, ẹ kọ́ sí, ẹ gbélé gbogbo wọn lọ́wọ́, kọ́ ṣàmà gbé sókè báyìí. The whole world will see it, the whole world will see it. Kọ́ máa fi wá lọ máa gba owó mọ́. Owó tó fi wá tó lọ́ fi wá gbà, wọ́n tún fi yẹ jẹ wá ní àjẹkúnyà ló ń jẹ́ fún wa. Kọ́ máa fi wá gba owó mọ́ lẹ́ni country, lẹ́ni country. Kí Nàìjíríà máa fi wá gba owó mọ́. A fẹ́ lọ, a fẹ́ dá dúró. We don't need diaspora money. We have enough resources in our land. A fẹ́ dá dúró. Ń ta fẹ́ nìyẹn. Ojú òní tiwa, Ọlọ́run á fún wa ṣe. Ẹ bá wa pín kó má bá àwọn èèyàn wa ní òjijì, kó lè ti wà lákọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe investment, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe investment, ẹ lọ ṣe investment sí ọ̀dọ̀ Ọlábànjí Farm. Kí ni àwọn investment tẹ́ lè ṣe ń bẹ̀? Ẹ lè ṣe investment ẹdìyẹ, ẹ lè ṣe títẹ ẹja, ẹ lè ṣe títẹ ẹlẹ́dẹ̀, ẹ lè ṣe tẹdìyẹ, ẹ lè ṣe tẹjẹ, ẹ lè ṣe títẹ ẹlẹ́dẹ̀. And each kí ló ti ń pè, investment wọn, tẹ́ bá ṣe ń ṣe, tó bá jẹ́ pé tẹja lẹ ṣe, every month ẹ máa máa gba 80,000. Every six six months, sorry, six six months, wọ́n máa máa fún yín ní 80,000, 500,000 ní slot kan. So every six six months ẹ máa máa gba 80,000. Ṣé wáyé tó bá ti lè pé 2 years báyìí, wọ́n máa fún yín ní 500,000 yín. And before that 2 years, ẹ má gbàgbé pé ẹ máa ti gba 80,000 ní ẹ̀mẹrin. Ẹ máa ti gba 80,000 ní ẹ̀ẹ̀mẹrin. Ẹ dẹ̀ máa ṣe ní èlò 500,000. Ṣe rí pé owó tẹ fi ṣe gan ti fẹ́ pé? Ìjọ tó bá tún wá pé 2 years, tẹ bá gba last 80,000 yín, wọ́n á tún wá dá 500,000 yín padà fún yín. Ẹ máa gba 500,000 yín padà. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, slot 2 lẹ fẹ́ ṣe, slot 10, slot iye tẹ bá fẹ́ ṣe, wọ́n á calculate ẹ̀ fún yín. Ẹ jọ ṣe agreement iye tẹ máa gbà lórí each each slot. So tẹ bá ṣe slot 10, that means pé ẹ máa gba interest ní orí slot 10. Tó bá dẹ̀ jẹ́ ẹlẹ́dẹ̀ ni, I think ẹlẹ́dẹ̀ wọn is ₦1 million, ẹ máa máa gba hundred hundred thousand ní six six months, 100,000. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, gbogbo ẹ̀yin tẹ́ bá wish kẹ́ ní investment sí Nàìjíríà, ṣùgbọ́n tí ẹ̀ ní alámòójútó tó lè bá yín mójútó business, ẹ má kó sọ́wọ́ bíi Lady K. Mi kó sọ́wọ́ ní 2021, gbogbo business mi ni wọ́n gbé lọ. Gbogbo business mi pátápátá ni wọ́n gbé lọ towótowó. So ẹ má kó sọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ Àbújá dẹ̀ ló jẹ́ kí n kó sọ́wọ́, ló jẹ́ kó gbé business mi lọ́tì wò pé mi ò ní dé. So but I thank God for my life. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe business tẹ́lẹ̀ alámòójútó, ẹ lọ ṣe investment sọ́dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Ó lè jẹ́ ẹlẹ́dẹ̀ lẹ́ máa ṣe, ó lè jẹ́ ayẹ́kiri, anyone tí ẹ bá fẹ́ ṣe. Mo ṣáà assure yín ṣá wípé ẹ ní ever regret. Ẹ dánwò. Mo ti ń ríyàn téèyàn lè bá ṣe investment títí Ọlábànjí Farm, ó yàtọ̀ pérégedé. Àwọn máa máa fi owó yín lé yín kiri ni. Kì í ṣe ilé a máa pè pé, ah, ó yẹ kẹ́ ti bá mi send gain mi, ẹ bá mi send ẹ. No, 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 no. Àbí à agreement wa ti complete, ẹ send owó tí mo fi ṣe business láyé. Kẹ́ gbé ₦10 million fọlábànjí, tó bá jẹ́ 2 years agreement ni, ọjọ́ tí 2 years agreement yẹn bá pé, ẹ máa bá ₦10 million yín l'account yín kẹ́ tó sùn kẹ́ tó jí. Ẹ dẹ̀ máa bá gbogbo gain tó yẹ kó máa wọlé ní six six months, á máa wọlé ní six six months lẹ́yìn máa gba gbogbo gain tó yẹ kẹ́ rí lórí ₦10 million yẹn. So ẹ bá wọn dòwò pọ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí phone number wọn, ẹ message mi lórí WhatsApp, màá send nọ́mbà wọn sí yín. Ẹ yẹ ṣàṣọ fún wọn pé láti ọ̀dọ̀ Lady K. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó wà pa àti ọṣẹ ìwẹ̀ tó wà pa tí ò ní ba skin yín jẹ́, tí ò ní bá yín láwọ̀ jẹ́, tẹ́ máa mọ́, tẹ́ máa wà òkè, tí gbogbo ara yín máa ráìmù dáadáa, tẹ́ máa lè ṣíra sílẹ̀, tẹ́ máa lè ṣe gbogbo ẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Danari Skin Care, wọ́n ní cleanser. Òun ní nǹkan tí mò ń lò ní, tí mi ò bá lò, mi ò ní polówó fún yín. Wọ́n ní cleanser, wọ́n ní face cream, wọ́n ní body cream, wọ́n ní body soap, wọ́n ní ní oríṣiríṣi. Wọ́n ní face soap. Face soap mi wà ní bedroom. Mo ń sọ̀rọ̀, ọṣẹ wà lójú mi. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Tí n bá ti lè jí bẹ́ẹ̀ yẹn, màá kọ́kọ́ fi ọṣẹ yẹn, màá fi pa ojú mi, màá fi pa dáadáa, màá wá lọ máa ṣe nǹkan tí mo bá fẹ́ ṣe. Once bá wá ti ṣe nǹkan tí bá fẹ́ ṣe tán, màá kọ́ dẹ̀ bomi sọ́wọ́ ni, màá wẹ̀ dànù, ló bá tán. Kò gbóná, kò tutù, kò ń ṣe tó máa máa já yín jẹ ní face, àbí tó máa máa jẹ́ kára máa yún yín, àbí tó máa máa jẹ́ kẹ́ ẹ rùn. Ẹlòmíì báyìí ti lo cream, ṣe ló máa ń rùn bí òkú tó bá sweat láéláé. Tí iléeṣẹ́ Danari Skincare ò sí rí bẹ́ẹ̀. Tí n bá sọ fún yàn báyìí sí pé ọṣẹ wà lójú mi, nobody will know, nobody. And my skin also, bí mo ṣe wà yìí, ẹ wò sign ẹ̀gan lẹ́rìí, òun nìyí.
The black soap, black soap yẹn mo ní máa fi scrub gbogbo body mi nìyẹn kí n tó lọ wẹ̀. Tí má dẹ̀ ṣe tán, má lọ wẹ̀ gbogbo ẹ̀ dànù. Jésù Olúwa wa. That same soap náà ni máa fi sí kọ̀ǹkọ̀ mi tí máa fi wẹ̀ gbogbo body mi. Skin mi á bá tún jáde wá, màá bá yàrá gbé cream mi, màá yàrá fi sí fẹ́rẹ́fẹ́. Face cream tí mò ń lò sí òun lélẹ̀ láti iléeṣẹ́ Danari Skin Care ni. Wọ́n ní àwọn face cream yẹn lóríṣiríṣi, èyí tẹ́ bá fẹ́ ni. Irú ẹ̀mí yìí sìn, eléyìí ni mò ń lò láti bíi 2 years, 4 years rẹ tá ti ń polówó product iléeṣẹ́ Danari Skin Care, but àtìgbà tí mo ti dé l'Àbújá, látàbújá tí wọ́n ti fún mi ní nǹkan tí mo ti lò fi ṣí face yẹn, mo padà sórí ilé. I use it for 2 years. Ìgbà tí mo tún wá dé Canada, tí gbogbo ẹ̀ tún wá fẹ́ ṣe bí kinní, tí mi ò ní àwọn product mọ́ lọ́wọ́ for so many months, mi ní mọ́, so wọ́n ní láti send eléyìí sí mi wípé kí n tètè fi gain skin mi padà, which I've used it. I even like this more than this, and this is the first time tí mo máa lo eléyìí. Mo like ẹ̀ gan ju eléyìí lọ, but mo sì ń wò ná. So gbogbo àwọn product yẹn, wọ́n ní lóríṣiríṣi, kò dẹ̀ sí tẹ́ máa lò ń bẹ̀ tẹ́ máa regret. So ìtẹ́ bá ti fẹ́ ni, even their body cream, they have different different type of body cream. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ni. Ẹ wò báyìí sí, oríṣi méjì lélẹ̀. Eléyìí sì luxurious goddess cream lélẹ̀, luxurious goddess cream òun lélẹ̀. Eléyìí sì platinum whitening cream òun lélẹ̀, and eléyìí ni mo máa ń lò láti lẹ́yìn. Tẹ́ bá máa ń wo mi dáadáa, tẹ́ bá jẹ́ real fans mi, ẹ rí i pé àwọn nǹkan tí mo máa ń ṣò fún yín nì pé tí mo ń lò láti lẹ̀ ni. But due to ìrìn àjò tí mo rìn tó bá mi lójijì, tó lọ bà skin mi jẹ́, mo sáré lo eléyìí. Wọ́n fún mi lélẹ̀ kí n máa lò ó, and mo rí ṣẹ́. Look at me now. Ẹ̀yin tẹ́ bá wo program mi ní nǹkan bíi 4 months, 5 months back, ẹ rí bí mo ṣe rí. Àmì ìdẹ̀ tí lò ju ike kan lọ láti going to 3 months nsìn. Yes, 3 months mi tí lò tán. So ó túmọ̀ sí wípé ike cream kan, 4 months ẹ̀ tí lò tán. Ó dà pé ọ̀túnla ló máa pé 3 months tí mo ti ń lo ike cream ẹyọ kan yìí. Ike cream ẹyọ kan, kéèyàn lò fún 3 months, èyí tó dẹ̀ ṣì wà ń bẹ̀, no be for mouth, màá sì lò more than one month. So ó túmọ̀ sí wípé ẹ ní máa ra cream lóṣooṣù, ẹ ní ra lọ́sọ̀ọ̀sẹ̀. Same thing ọṣẹ wọn náà, ẹ máa lo ike ọṣẹ kan, ẹ máa lò ó fún bíi 4 months. Mo ti gbé sí bedroom ní wellness, máa gbé wá. So their product is very good. Kì í ṣe product tẹ́ máa ń wọlé lórí tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ rà lóṣooṣù. No, Danari Skin Products kò rí bẹ́ẹ̀. Kì í ṣe product tẹ́ máa rà lóṣooṣù pátápátá, bóyá ẹ̀mẹ́ta lọ́dún lẹ máa ra product wọn lò, skin yín dẹ̀ máa wà ń bẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number, ẹ kọ síbẹ̀ pé Lady K, okay, text me, ẹ ní the phone number oní cream, máa send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ Tọ́lábánjí Farm náà ni, máa send ẹ̀ sí yín. Ẹ̀yin ṣàtọ̀ fún pé látọ̀dọ̀ Lady K. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní diabetes, ẹ̀yin tẹ́ ní di ti manpower, ẹ̀yin tẹ́ ní di so many things tẹ́ lè lò láti fi tún body yín ṣe, bí ewé àti egbò, ewé àti egbò. Ẹ̀yin tí jẹ̀dí yan lẹ́nu, diabetes, ẹ ní ikùn tó tóbi, high blood pressure, ẹ ní di manpower, manpower tó wà pagidi. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ pé condition tí mú crayfish yín bend, ẹ kì í lè ṣe ju ẹ̀kan àbẹ́ méjì lọ́mọ. Ẹlòmíì gbọ́n tí ẹ lè ṣe ẹ̀kan yẹn dáadáa, ẹlòmíì ò lè ṣe ẹ̀kan kó lo 20 minutes níbo ó fẹ́ jí ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ní regret pé ra product wọn. Tí gbogbo àwọn product yóò bá dáa, mi ò ní máa gbé wá fún yín. Ẹ̀yin náà wò, kéèyàn polówó cream, ẹ lọ méèyàn tó ṣe wẹ́wà lórí social media kó polówó cream kan fún 4 years. Tí ò bá da ni, àwọn èèyàn á ti bú mi, wọ́n á ti sọ̀rọ̀, ìtìjú wọn á ti lé mi kúrò ń díẹ̀. Mi ní wo títí owó, màá ti withdraw. Àìmọye àwọn tó ti gbé product cream wá fún gba Lady K, àwọn fẹ́ kẹ́ báwọn máa polówó cream, àwọn ibẹ̀ ṣe máa ń ṣe, àwọn ò mind any amount tí bá máa gbà mú nínú. I don't do that. Nǹkan tí n bá ń lò ni mo máa polówó. Ẹ wọ ẹni tí mo bá polówó báàgì àtàṣọ àti bàtà, mo make sure wípé mo gba báàgì láti wá quality it is. Mo dẹ̀ wípé yes, kì í ṣe product tẹ máa rà lọ́wọ́ wọn tẹ máa sọ pé ẹ sanwó nù. Àwọn purse mi wà tó yẹ pé tẹ bá ti lè lo fúnjọ́ mélòó báyìí, mo fẹ́ display ní àwọn purse fún yín ni o. Tẹ bá ti lè lo fúnjọ́ mélòó báyìí, bí kí lẹ́dẹ̀ máa ṣí, bí kí stone máa yọ. Tí iléeṣẹ́ Unique kò rí bẹ́ẹ̀ o. Ìlú Japan ni wọ́n wà àti Nàìjíríà. Àwọn náà ní àwọn fabric tó wà pa, àwọn aṣọ àbága àti bàtà tó jẹ́ set tó wà pa, àwọn fine fine design, àwọn purse tó jẹ́ pé tẹ bá gbé wọ party, ìyẹn wọ́n kọrin fún yín pé ẹ̀yin gbọ́n yẹn kọrin fúnra yín pé "All eyes on me when I enter party o." Ẹ máa kọrin fúnra yín because all eyes ó máa wà on you pé wow, ẹ wo nǹkan tẹ́ni gbé dání, ẹ wo nǹkan tó lò sẹ́sẹ̀, ẹ wo fabric ara ẹ̀ gan lásán. Ah, aṣọ yẹn máa fine o. Wọ́n máa snap yín ni. Àwọn oní catalog gan, wọ́n á snap yín láti gbé yín sínú catalog.
Iléeṣẹ́ Unique, àwọn ni wọ́n lè ṣe, àwọn ni wọ́n lè ṣe. Ẹ má lọ sọ́dọ̀ àwọn ṣàgbẹ̀ lójú yòyò, ẹ má lọ sọ́dọ̀ àwọn tí wọn ò good, tó máa taṣọ fún yín tó yẹ pé lẹ́yìn ìbíjọ́ mélòó bí kó máa bẹ́, àbí kí stone máa jábọ́, àbí kó ṣe bákan. So gbọ́ yín tí bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number, okay, text me, màá send phone number wọn sí yín. Bákan náà, èyí tẹ́ bá wá fẹ́ ṣe owó, ẹ wò ó, ṣe ń kúnlẹ̀ fún yín, dọ́là ti lọ sókè. Ẹ wá lórí referral code mi kẹ́ fi ṣẹ́ owó sílùú Nàìjíríà. Ẹ lọ download Lemfi app, Lemfi app, oh, Lemfi app. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, for the first time, wọ́n máa fún yín ní $20 tẹ́ bá lò. Ẹ̀yin tẹ́ wà Canada, wọ́n máa fún yín $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Ẹ dẹ̀ máa fojú yín rí exchange rate yín báyìí ni. Ẹ máa fi ojú yín rí exchange rate yín. Kò ní sí wípé à mi ò mọ iye tó ń ṣẹ́wó ń sìn, ẹ bá mi lọ ṣèwádìí. Ẹ máa rí nǹkan yín fún ara yín ni, wọn ò ní cheat yín mọ́. So ẹ jọ, ẹ pè mí, èyíkéyìí tẹ́ bá fẹ́ nínú gbogbo àwọn kìíní. Referral code mi òun lẹ́wọ̀n lókè program. Ẹ jẹ́ patronize baby yín, ojú ò ní tì yín, ìyà ò ní jẹ yín, ẹ ní dààmú. Ẹ bá mi follow page mi, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín, kẹ́ dẹ̀ fún wa ní top up sórí program yìí. Ire o,